Jẹ baálẹ̀ omi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní í jẹ baálẹ̀ odò. Ẹni iyì là ń gbéyì fún, ẹni ọlọ́lá ní í fọlá yan. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Yorùbá kì í déédé gbé ọlá fún ẹni tí ọlá ò tọ́ sí, wọn kì í sì í gbé ipò fún ẹni tí kò tọ́ sí. Nínú fọ́nrán yìí láti máa ṣàlàyé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn akọni obìnrin tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun lójúnà ìdàgbàsókè ìlú Ẹ̀gbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lára àwọn obìnrin akọni tí a máa ṣe àgbéyẹ̀wò wọn lénìí, àwọn ni Olóyè Ẹfúnróyè Ọ̀ṣúntinúbú Olúmọ̀sà tí a mọ̀ sí Ẹfúnróyè Tinúbú, Olóyè Fúnmiláyọ̀ Ransome Kútì, Olóyè Bísóyè Tẹ́júoṣó àti Olóyè Àlàbá Lawson tí wọ́n papòdà láìpẹ́ yìí. Arábìnrin akọni Ẹfúnróyè Ọ̀ṣúntinúbú Olúmọ̀sà ni a kọ́kọ́ gbé yẹ̀wò. Olówó ẹrú oníṣòwò ni arábìnrin Olóyè Ẹfúnróyè Ọ̀ṣúntinúbú tí a mọ̀ sí Ẹfúnróyè Tinúbú. Ipa wọn nílùú Ẹ̀gbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Lára àwọn ipa tí wọ́n kó òun ni pípèsè nǹkan ogun ìjà fún àwọn Ẹ̀gbá nígbà ogun Ẹ̀gbá àti Ìdàọ̀mì. Àwọn ni wọ́n máa ń ṣe kòkáárí bí àwọn Ẹ̀gbá ṣe ń rí nǹkan ogun lò ní ojú ogun. Yàtọ̀ sí èyí, ipa mìíràn tí a tún rí pé wọ́n kó òun ni, ṣé ẹ mọ̀ pé olówò ẹrú ni wọ́n bí ìtàn ṣe sọ. Ṣùgbọ́n ìgbà tó yá, wọ́n rí i pé bí àwọn òyìnbó aláwọ̀ funfun bí wọ́n ṣe ń lo àwọn ẹrú tí wọ́n ń tà sí ọ̀hún ní ìlú Omi-Òjò kò tẹ́ màmá yìí lọ́rùn, ló ṣe pinnu láti jáde ṣe ìpolongo ìfòpin sówò ẹrú ní ìlú Badagry. Ṣé ẹ wá rí i pé akitiyan yìí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn? Ìyálóde Ẹ̀gbá ni wọ́n fi Olóyè Ẹfúnróyè Tinúbú jẹ. Wọ́n sì jẹ́ títí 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 tí wọ́n fi papòdà ni. Ní ọdọọdún ni wọ́n máa ń ṣe ayẹyẹ ìrántí olóògbé Ẹfúnróyè Ọ̀ṣúntinúbú ní Tinubu Square l'Ékòó. Wọ́n á sì tún máa ṣe é ní Abẹ́òkúta. Ọdún 1810 ni wọ́n bí Ẹfúnróyè Ọ̀ṣúntinúbú tí wọ́n sì papòdà ní 1887. Nídàkejì ẹ̀wẹ̀wẹ̀, Olóyè Fúnmiláyọ̀ Ransome Kútì tí wọ́n bí wọn ní October 25, 1900, tí wọ́n sì papòdà ní April 13, 1973. Ajìjàǹgbara ni olóyè yìí, oníṣòwò ni wọ́n, olùkọ́ ni wọ́n, ajàfẹ́tọ̀ọ́ àwọn obìnrin sì ni wọ́n pẹ̀lú. Lára àwọn akitiyan tí a lè gbọ́ nínú ìtàn ni ìjà ńlá tí wọ́n jà fún àwọn obìnrin nípa pé owó orí tí àwọn obìnrin tí wọ́n ń san, tí wọ́n sì fẹ́ fi òpin sí irú ìwà yìí. Wọ́n ṣe é débi pé wọ́n ja ìjà yìí fún ọdún 4 gbáko pa pé àníṣe àwọn obìnrin wọn ò ní sanwó orí, àti wípé nígbà náà wọn kì í fún àwọn obìnrin láǹfààní láti kópa nínú òṣèlú àbí àwọn ọ̀rọ̀ tí ó ta kókó láàárín ìlú. Àwọn ọkùnrin nìkan ni wọ́n máa ń ní àǹfààní láti dá sí àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ ìṣèlú. Ìyá yìí, ìyẹn ni Olóyè Ransome Kuti, àwọn ni wọ́n jà fún ẹ̀tọ́ àwọn obìnrin látìgbà náà títí di èní ló fi mú pé àwọn obìnrin náà ti ń ní ipa pàtàkì pàtàkì nínú òṣèlú òde òní. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin akọni tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà nílùú Ẹ̀gbá àti ní ìlú Nàìjíríà ní tilé-toko, ọ̀gá òun ni kọ́hún Olóyè Bísóyè Tẹ́júoṣó. Oníṣòwò ni wọ́n, olóṣèlú ni wọ́n, wọ́n sì jẹ́ gbajúgbajà nínú òwò lóríṣiríṣi. Ọ̀kan lára àwọn òwò tí a lè tọ́ka sí tó jẹ́ ìlúmọ̀ọ́ká òun ni Tẹ́jú Foam tí wọ́n dálẹ̀ ní ọdún 1970 àti àwọn iléeṣẹ́ mìíràn tí tọmọdé tàgbà ti ń ṣiṣẹ́ tí wọ́n sì ń rówó tí wọ́n ń rí ọwọ́ mú lọ sẹ́nu. Ọdún 1916 ni wọ́n bí wọn tí wọ́n sì pàdánù ẹ̀mí wọn nípasẹ̀ ìṣekúpani ní ọdún 1996. Ìtàn sì sọ pé ìjà ọba ni ó ṣokùnfà bí ẹ̀mí ṣe bọ́ lára Olóyè Bísóyè Tẹ́júoṣó. Ṣùgbọ́n ohun tí ó jẹ wá lógún nínú fọ́nrán yìí ni kí a sọ ipa pàtàkì tí Olóyè Ìyálóde Bísóyè Tẹ́júoṣó ti kó nínú ìdàgbàsókè ìlú Ẹ̀gbá àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa obìnrin bí ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ́ tí a lè pè ní akínkanjú, èèkàn ni Olóyè Ìyálóde Àlàbá Lawson tí wọ́n papòdà láìpẹ́ yìí jẹ́. Ọdún 1951 ni wọ́n bí wọn sídìílé Jíbókù Táíwò nílùú Ẹ̀gbá tí wọ́n sì kú ní October 28, ọdún 2023. Àwọn ni obìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́ olórí ẹgbẹ́ NACCIMA. Oníṣòwò, òǹkọ̀wé, olùkọ́ni, olóṣèlú ni arábìnrin akọni Ìyálóde Àlàbá Lawson. Àwọn ni wọ́n ní Àlàbá Lawson Group of School àti àwọn iléeṣẹ́ mìíràn káàkiri ilẹ̀ Nàìjíríà ní tilé-toko. Akọni ni wọ́n, ipa wọn kò sì ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, a ó sì máa ṣèrántí wọn títí láéláé